Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti gbọ́ wa. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù ọdún ní mímì kì í ṣe àìmọ̀fọ́lùkọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tì yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ bá ti máa ń ṣe lórí ètò yìí pé kókó orí rẹ̀ lákọ̀ọ́kọ́ mú wá sí iwájú yín ká tó wá ṣe bẹ́ẹ̀ tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá kókó àkọ́kọ́ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ gẹ́gẹ́ bó ṣe sàmì sí ọdún kejì tó gorí àlééfà ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ń bọ̀ ó láti ẹnu ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń pè fún ètò ààbò tó múnádóko ní àwọn ẹnu ààlà bọ́dà wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ìpínlẹ̀ kankan. Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó bí ọ̀rọ̀ yìí àti ìpè yìí jáde ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ sọ dímọ̀ fún yín pé àjọ tí ń gbógun ti ìwà àjẹbánu àti ṣíṣe owó ní ìṣekúṣe ICPC wọ́n ti rọ àwọn ọ̀dọ́ nípa ti ọ̀nà tí wọ́n lè fi gbógun ti ìwà àjẹbánu. Ọ̀nà wo ni wọ́n gbà? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà ti rọ àwọn adarí nínú àjọ ECOWAS wípé ẹ ṣeun báyìí báyìí fún àwọn ọ̀dọ́ o. Kí ni ààrẹ sọ wípé káwọn olórí wọ̀nyí ṣe? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti yọ̀ǹda owó rọ̀gbùrọ̀gbù kan fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà láti lè gbájúmọ́ ọ̀rọ̀ ètò ààbò dáadáa. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ tàbá wọnú ìròyìn lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú kí n sọ di mímọ̀ fún yín wípé ní ìsàmìsí ayẹyẹ ọdún kejì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Àtíkù Abubakar ó ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gbàǹkangbì nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ láǹfààní láti gbọ́rọ̀ gbàǹkangbì yẹn ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé gómìnà ìpínlẹ̀ kan ló ti sọ di mímọ̀ wípé tó bá pọn dandan táyé ẹ̀ bá yọ, màá yáwó láti ṣe àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà wo ló sọ eléyìí? Kí ló bí ọ̀rọ̀ náà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé Nnamdi Kanu ó mà fi ohùn léde. Ó ní ẹ wò ó, wọ́n fipá mú mi ní o láti máa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nígbà tí wọ́n gbé mi ní ìgbà náà. Ó fẹ̀sùn kan àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórí kíni. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ṣe ètò ìdánwò WAEC ní ọwọ́ alẹ́ àná. Àjọ WAEC ti jáde o, wọ́n sì ti ṣe àlàyé ìdí tí irúfẹ́ ìgbésẹ̀ yìí fi wáyé ní àná ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni wọ́n ṣe àlàyé rẹ̀ délẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ọba ládéládé ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fún àwọn Fúlàní ní ìgbédéke ọjọ́ wo láti fi àárín ìlú wọn sílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, Ẹ rí nǹkan wò, ẹ wò ó ọ̀rọ̀ yẹn, ẹ láǹfààní láti gbọ́ bí wọ́n ṣe fún àwọn Fúlàní ní ìgbèdéke ọjọ́ mélòó gan ni. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá olùkọ́ kan èyí tí ń ṣe ìwà kan tí ó kù díẹ̀ káàtó nípa ti ìbáṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 3. Eléyìí lágbára púpọ̀, kọ́lọ́hún ṣàánú wa ni. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rán ìmáàmù kan lọ sí ojú ikú látàrí pé ó ṣekú pa ẹnìkan tó bá iṣẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè náà kí n lọ sí orí pápá tí ń bá wá dé káwá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi la ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti kó débìbà fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó ilé láti gbọ́dọ̀ kẹ́sọ̀ọ́ ròde. Ó wáyé lánàá o níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles gẹ́gẹ́ bí wọ́n ṣe jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí a mọ̀ sí Unity Cup, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana lélẹ̀ ní àná òde yìí pẹ̀lú àmì ayò 2-1 ní orílẹ̀-èdè wa Nàìjíríà fi jáwé olúborí láti lè rí pé wọ́n perégedé sí ìpele àṣekágbá final ti Unity Cup gẹ́gẹ́ bí ó ṣe ń lọ ní ìlú London. Ẹni tí ó kọ́kọ́ gbá góòlù náà wọlé fún wa ní Cyril Diza, òun ni ó gbá góòlù àkọ́kọ́ wọlé kí Razak Simpson kó tó ṣe ìrànlọ́wọ́ góòlù sí ilé ara rẹ̀ ní àná òde yìí. Wọ́n gbìyànjú láti dá góòlù ẹlẹ́ẹ̀kejì padà, ṣùgbọ́n Ọlọ́run kò fún wọn ṣe. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jamaica ní ọjọ́ Ẹtì Friday ọ̀la yìí, nígbà tí àwọn Ghana àti ikọ̀ agbábọ́ọ̀lù Trinidad Tobago, àwọn náà á ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn ní ọjọ́ Ẹtì Friday. Eléyìí ni wọ́n fi fìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà àtúnṣe dáadáa lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ wájú lọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Tósìn Adárábíọ̀yọ́. Òun ló ti sọ dímọ̀ pé láìpẹ́ láì jìnnà òun yóò sọ orílẹ̀-èdè èyí tí òun yóò máa ṣojú fún lórílẹ̀-èdè àgbáńláyé. Adárábíọ̀yọ́, ẹni ọdún 27 ni wọ́n bí sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì sí àwọn òbí rẹ̀ tí wọ́n wá láti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣojú fún orílẹ̀-èdè England ní ìpele under 16 àti ìpele under 17. Nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lánàá ni wọ́n ti bí léèrè pé ìgbà wo gan ló tó fẹ́ sọ orílẹ̀-èdè tí wàá ṣojú fún. Ó ní ká farabalẹ̀, láìpẹ́ láì jìnnà òun á kéde orílẹ̀-èdè tí òun yóò ṣojú fún ní orílẹ̀-èdè àgbáńláyé. Òun ó ní òun ò tí sọ pé rárá o fún orílẹ̀-èdè Nàìjíríà, òun sì ti òun ò sọ wípé rárá fún orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n láìpẹ́ ẹ máa rí ìpinnu tí màá ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Alcaraz ló tún gbìyànjú láti rí ọwọ́ mú ní àná òde yìí nígbà tí ó jáwé olúborí, nígbà tí alágbótan àwọn obìnrin náà Iga Swiatek òun náà tẹ̀síwájú nípa ti àṣeyọrí rẹ̀ tó ń ṣe níbi ìdíje Roland Garros gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Lágbo àwọn ọkùnrin, ẹni tí ń ṣe Alcaraz yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló na ọmọ orílẹ̀-èdè Hungary ìyẹn Fabian Marozsan pẹ̀lú àmì ayò 6-1, 4-6, 4-6, 6-1, 6-2 ni ó fi jáwé olúborí lánàá láti rí i pé òun náà ṣe bẹ́ẹ̀ ó pẹ̀lẹ́ gèdè sí ìpele tí ó kàn. Gẹ́gẹ́ bí Alcaraz ti ṣe wá sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó le púpọ̀, ṣùgbọ́n òun dúpẹ́ Ọlọ́run fún òun láǹfààní láti jáwé olúborí, pé inú òun dùn ní pé òun ní ìlera pípé ní gbogbo ìgbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìfigagbága náà Wáyé gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ lágbo tí àwọn obìnrin, Iga Swiatek òun náà ló ṣe bẹ́ẹ̀, ló ṣe dáadáa o, ló bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi tí mo dé dò yìí, èmi náà fẹ́ dé ìpele tí ó kàn. Ọlọ́run sì fún ṣe ní àná òde yìí nígbà tí ó jáwé olúborí láti lè sọ di mímọ̀ pé òun náà ó ní àǹfààní láti gba àmì ẹ̀yẹ ti Roland Garros èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí ni wọ́n ti sọ àwọn èèyàn tí wọ́n yóò máa kojú ara wọn lénìí ká tó mọ bí wọ́n ṣe máa kojú ara wọn ní ìpele tí ó kàn. Ìyẹn mo ní kí n mú wá fún yín lórí belenja lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wo, ọ̀rọ̀ ti kan ọ̀rọ̀ Ronaldo lásìkò yìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, Ahmed Mido, òun ni ó ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn ìṣòro gbòógì kan tó ń bá Cristiano Ronaldo fínra lásìkò yìí, òun ni wípé kò sí àwọn àgbà ọ̀jẹ̀ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Cristiano Ronaldo. Mido òun ló sọ eléyìí di mímọ̀ wípé a òun ò tí lè sọ bóyá òun yóò ní máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún Cristiano Ronaldo, ṣùgbọ́n òun sì lè sọ wípé Karim Benzema ó sì ṣe é control àbí ó sì ṣe é darí ju Cristiano Ronaldo náà. Wọ́n ní Ronaldo ní gbogbo èèyàn mọ̀ sí ẹni tó jẹ́ pé ó máa ń sọ̀rọ̀ lórí pápá àti ìgbà tí ò bá sí lórí pápá, kì í fẹ́ jẹ́ kí wọ́n fi òun gba ẹ̀yẹ nígbà tí kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ìṣòro eléyìí gangan ló ń bá Cristiano Ronaldo fínra, kódà ó bá fínra níbo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ìgbà náà. Eléyìí ni Mido fi wá sọ di mímọ̀ pé ẹ wo, pọ́blẹ́mù kan tí Ronaldo ní ni wípé àwọn àgbà ọ̀jẹ̀ akọ́nimọ̀ọ́gbá wọn kò fẹ́ bá ṣiṣẹ́ rárá torí àwọn ìwà kan. Ẹ fẹ́ kà á, ẹ rí kà nínú àwọn ìwé ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Yọ̀dà ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis, ìyẹn Isco, ni ó ti sọ di mímọ̀ lánàá pé a gbogbo àǹfààní tí àwọn kò rí tí àwọn fi pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lánàá, òun ló ṣe kí ni, òun ni ó jẹ́ kí ìyàtúbọ̀ yẹn jẹ wọ́n sí dáadáa. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù yìí pẹ̀lú àmì ayò 4-1, láti sọ di mímọ̀ pé àwọn náà gba ife ẹ̀yẹ kan ní sáà tí a wà yìí. Real Betis ni wọ́n kọ́kọ́ léwájú kó tó di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n bẹ̀rẹ̀ sí ní dá padà láti ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù wọn bíi Enzo Fernandez, Nicolas Jackson, Jadon Sancho àti Moses Caicedo. Wọ́n ní abala àkọ́kọ́ àwọn rí oríṣiríṣi àǹfààní láti pa ìfẹsẹ̀wọnsẹ̀ náà pátápátá, ṣùgbọ́n àwọn kò lò ó dáradára. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wá gbérù àwọn láti ẹ̀yìn wọn lójú àwọn púpọ̀ o, ṣùgbọ́n kí ni àwọn fẹ́ ṣe sí lásìkò yìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó dá ìyẹn jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis nígbà tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àná òde yìí. Ẹ jẹ́ máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ wípé gbogbo àwọn agbábọ́ọ̀lù, gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù níbi ìdíje English Premier League ni wọ́n parí dáadáa sí ipò tó dáa ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ náà ni wọ́n parí dáadáa sí ibi ìdíje ní ilẹ̀ òkèrè. Wọ́n ní ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọ́n gba ife ẹ̀yẹ EPL. Manchester City, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ò rí nǹkan gbà, wọ́n ní Crystal Palace wọ́n gba nǹkan, Newcastle ó gba Carabao Cup, Crystal Palace wọ́n gba FA Cup, Tottenham àwọn náà gba ìdíje Europa League, Chelsea náà wàá gba Conference League ní àná. Eléyìí ló jẹ́ kí wọ́n máa gbóríyìn fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní pé ẹ wo, wọ́n tún ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá. Ìròyìn wà nílẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, tí n bá dé kí wọ́n á tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ṣe rí àwọn àtúnṣe èyí tá a ti gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2 sẹ́yìn tí mo jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. A fi ń ṣe bẹ́ẹ̀, a fi ń ṣe àwọn nǹkan ní ìpalẹ̀mọ́ láti ṣe ìgbáradì fún wa fún ọjọ́ iwájú tó dára ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ọdún kejì èyí tí ó gun orí àlééfà ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe dìbò yàn wọ́n ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ dímọ̀ pé ẹ wò ó, àwọn ń ṣiṣẹ́ takuntakun èyí táwọn ti ń ṣe sẹ́yìn ó ti ń so èso rere lásìkò yìí. Wọ́n ní àwọn ò ní dúró iṣẹ́ sápá abẹ́yẹn o, torí àwọn sì ń ṣiṣẹ́ lásìkò yìí láti rí i pé ohun gbogbo ó wá sí àdínkù àti wípé àwọn bu omi rin gbogbo nǹkan lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Bákan náà àwọn yóò jẹ́ kí ètò ọrọ̀ ajé wa ó jẹ́ èyí tí yóò máa fa ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ohun tí à ń ṣe yìí, à ń ṣe ìpilẹ̀ṣẹ̀ gbogbo àwọn nǹkan tí yóò mú ọjọ́ iwájú dára fún orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní lápapọ̀ la lè fi ṣe eléyìí o. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó sọ láti sàmì sí ayẹyẹ ọdún kejì rẹ̀ ní ipò aláṣẹ. Ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò ní wáyé tí kò bá sí ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Òun gbóríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àdúrótì àti ìforítì wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún òun láti rí pé gbogbo ìṣòro tó ń kojú wa àjọ kojú ẹ̀ papọ̀. Àwa ni ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe ayẹyẹ ọdún kejì yìí, mo fẹ́ fi ròyìn wípé àwọn àtúnṣe tó lọ́rìn yóò ṣì máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí ó fi ń sàmì sí ọdún kejì ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ gbogbo àwọn àjọ elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà pé ó yá o, ní kíákíá ẹ jáwé sóbì kẹ́ gbájúmọ́ iṣẹ́ yín ní àwọn agbègbè tó dàbí ẹnu àlà bọ́dà ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé torí àwọn rí pé àwọn apá bíi ní àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ń gbà wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ni a ṣe wá rọ gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣe rí àwọn ẹnu àlà bọ́dà àbí ibi tá a pín ààlà pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn tó wà ní Taraba, Plateau, Bauchi àti àwọn ibòmíràn tí àwọn oníwà ọ̀daràn àti àwọn agbésùmọ̀mí fẹ́ máa ṣe àmúlò rẹ̀ láti máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ jẹ́ kí ètò ààbò kó múnádóko lápá abẹ́yẹn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí níbi ìpàdé wọn èyí tí wọ́n fi ń jíròrò ní àná òde yìí. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé, ìwà ìdàlúrú ló wáyé ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn bíi 60 sí 70 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ikú pa tí wọ́n sì dáná sun ilé lóríṣiríṣi. Eléyìí wọ́n fi wá sọ dímọ̀ pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọ́n gbọ́ sí o, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Nínú iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe ni pé wọ́n sọ dímọ̀ fún àwọn àjọ elétò ààbò wípé ẹ lọ wá nǹkan ṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àjọ tó ń rí sí ìwà ọ̀daràn tó fi mọ́ ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà, ICPC, ni wọ́n ti rọ àwọn ọ̀dọ́ o wípé ó dá o, ẹ súnmọ́ bí ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, ká jọ gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alábòjútó fún àjọ náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Yusuf Ọlátúnjí, òun ló máa pèpè yìí ní ọjọ́rú àná òde yìí ní ìlú Òṣogbo níbi ìpàdé kan tí ó dá lórí gbígbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Òun ló wá mú kí ẹni tí ń ṣe ọ̀gá wọn lápàbẹ̀, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Yusuf, wá sọ dímọ̀ fún àwọn ọ̀dọ́ wípé ẹ̀yin ọ̀dọ́, ẹ má dá wa dá iṣẹ́ yìí, ẹ̀yin náà nípa tẹ́ ẹ lè kó nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí láti máa gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kí gbogbo àwọn tí ń lọ́wọ́ sí ìwà àjẹbánu yìí, ẹ má jẹ́ kí wọ́n rán wa lọ sí òkú gbèsè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká jọ fi ọwọ́ pọ̀, igi kan kò lè dágbó ṣe. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Àti pé ìwà àjẹbánu yìí ló dàbí fáírọ́ọ̀sì èyí tí ó lè ba gbogbo àgọ́ ara jẹ́, a sì gbọ́dọ̀ jẹ́ kó tàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà a gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kí a ṣe. Wọ́n rọ àwọn ọ̀dọ́ o láti darapọ̀ mọ́ wọn láti lè gbógun ti ohun tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yẹn náà ní o ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa fi rọ àwọn olórí nínú àjọ ìṣọ̀kan ECOWAS wípé ẹ dẹ́kun àti máa ṣe ìlérí lásán fún àwọn ọ̀dọ́, ẹ gbé ìgbésẹ̀ tó múnádóko láti lè jẹ́ kí àwọn náà jẹ́ àǹfààní gẹ́gẹ́ bí ààrẹ tí ẹ jẹ́ ní orílẹ̀-èdè yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ àjọ̀dún 50 ti àjọ ECOWAS. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ alága fún àjọ ECOWAS ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí orílẹ̀-èdè wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bá fẹ́ ní ìtẹ̀sí iwájú àti àwọn nǹkan bíi ìṣọ̀kan lẹ́ka ti ètò òkòwò, a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, a gbọ́dọ̀ mú lókùnkúndùn, a kò gbọ́dọ̀ fi wọ́n sẹ́yìn ní gbogbo ohun tí a bá ṣe. A gbọ́dọ̀ fi ipò wa, a gbọ́dọ̀ fi ní ipa rere nínú ayé àwọn ènìyàn tí à ń ṣe ìṣèjọba lé lórí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wá pè fún àtìlẹ́yìn fún àwọn ọ̀dọ́, àwọn obìnrin àti àwọn èèyàn mìíràn pé ẹ ṣe ìrànlọ́wọ́ fún wọn, ẹ ṣílẹ̀kùn àǹfààní fún wọn lẹ́ka ètò ẹ̀kọ́, ètò okòwò àti ti ìwà adarí. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ mójútó wọn, a gbọ́dọ̀ ṣe gáìdì wọn, a gbọ́dọ̀ mú wọn dé ibi tí ó yẹ kí wọ́n lè dé láti lè sọ wípé àwọn náà fẹ́ ṣe àṣeyọrí lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi gbogbo eléyìí ló ti fi rọ gbogbo àwọn olórí ní orílẹ̀-èdè tí wọ́n wá sí ìpínlẹ̀ Èkó lánàá láti sàmì sí àyájọ́ àjọ̀dún ti àjọ ECOWAS gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹlọ́kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wọn ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n mà ti bu ọwọ́ lu owó tó pọ̀ níye dáadáa tó tó bílíọ̀nù 124, 124.2 billion naira fún ẹ̀ka iléeṣẹ́ ti ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ̀ǹda owó yìí fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó yẹ kí ó ti wáyé láti ọdún tó kọjá, àná òde yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wọn bu ọwọ́ lò ó. Wọ́n ní ìgbésẹ̀ yìí ni ó wáyé nígbà tí ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ alága fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà mú ọ̀rọ̀ náà wá sí ilé ìgbìmọ̀ aṣòfin ní pé ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, àwọn ọlọ́pàá wọ́n nídìí owó púpọ̀ púpọ̀ o, wọ́n nílò owó láti ra àwọn nǹkan kan bí èròjà láti gbógun ti ìwà ọ̀daràn, ìwà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Akíntúndé ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí tí wọ́n wá ti wá bá wọn bu ọwọ́ lù yìí á tún jẹ́ kí wọ́n ráyè dáadáa láti ṣe ìgbáradì fún àwọn èèyàn wọn tí wọ́n jẹ́ ọlọ́pàá àti láti ṣe gbogbo àtúnṣe.
Ṣe sí àwọn àgọ́ ọlọ́pàá kí wọ́n sì mú ìdàgbàsókè bá gbogbo irinṣẹ́ tí wọ́n lò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ wípé ṣe rí àwọn báríkè, àwọn ibùdó ètò ìlera wọn, gbogbo rẹ̀ ni wọn yóò tún ṣe láti lè wípé àwọn ará bíyì náà wọ́n ń jẹ ìgbádùn àwọn nǹkan tí a lè fi ṣe ìrànlọ́wọ́ fún wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí wọ́n ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio, nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ìdánilójú wà, ìfọkànbalẹ̀ wà ní pé ṣe rí ètò ìṣúná tá a yọ̀ǹda fún àwọn ọlọ́pàá yìí yóò tún bá wa bu omi rin ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, níbẹ̀ ni wọ́n ti gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ, igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Àtíkù Abubakar, ló mà ti sọ ọ̀rọ̀ ńlá kan, ọ̀rọ̀ gbàǹkangbè sí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe ìsàmìsí ọdún kejì ní ipò aláṣẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Àtíkù Abubakar yìí ló sọ dímọ̀ pé ṣe rí ọdún 2 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lò ní ipò aláṣẹ, ó dàbí pé ó ti kùnà ní o. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí Àtíkù fi rán agbẹnusọ rẹ̀. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ṣe rí ìṣèjọba Tinubu ó ti fi mú ìnira bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ kọjá ti àwọn ìṣèjọba tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù wá sọ dímọ̀ pé láàrin ọdún 2 ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi hàn dájúdájú wípé òun ò kájú òṣùwọ̀n láti lè mú orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú iwájú. Kódà ó ti ń fi ìṣèjọba rẹ̀ tako àwọn nǹkan tó dàbí ìtàn ìṣèjọba àwarawa. Ó ní ẹ wò, kò sí àwọn ẹni tó ti dé ipò yìí sẹ́yìn tí wọ́n ṣe eléyìí gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti ń ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Àtíkù ó bá di ẹ̀rù ẹ̀bi gbogbo ìṣẹ́ àti òṣì tó wọ́pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ó dá lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ń ṣe àwọn nǹkan tó ń ná ní ìnákùná tí kò ṣe àmúlò rẹ̀ dáadáa. Ẹ̀wọ̀ Àtíkù Abubakar ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní kàkà kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbájúmọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà nínú ìṣẹ́, níṣẹ́ ló tún gbájúmọ́ nǹkan mìíràn. Ẹ̀wọ̀ ó sọ̀rọ̀ ilẹ̀kùn sí Tinubu gẹ́gẹ́ bó ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kejì rẹ̀ ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń lọ sókè náà kí n lọ́kọ́ lọ́mọ tí mò ń tà tí ń bá dé kí wàá tẹnubọ àwọn ìròyìn tó kù. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú. Ẹ̀jẹ̀ ń sọ di mímọ̀ fún yín pé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba rẹ̀ tó bá gbà wọn káwọn lọ yáwó láti ṣe àwọn nǹkan kan ní ìpínlẹ̀ náà, àwọn ò ní nǹkan méjì ju káwọn lọ yáwó lọ́wọ́. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ṣe ti sọ di mímọ̀ ní ìlú Umuahia ní àná òde yìí lásìkò ètò ìdánilẹ́kọ̀ọ́ kan láti sàmì sí ayẹyẹ ọdún kejì rẹ̀ ní ipò aláṣẹ ipò gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Otti níbi tó ti ń fi èsì sí àwọn ìbéèrè kan lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ọ̀kan lára àwọn olùkọ́, ìyẹn lecturer ilé ẹ̀kọ́ gíga náà, tí ó ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé báwo ni ọ̀rọ̀ owó yíyá, ṣé kì í ṣe wípé owó tí wọ́n lọ ń yá, ṣé kì í ṣe pé wọ́n lọ ń ná ní ìnákúnà, àti wípé kí ló ń fà á tí ó jẹ́ wípé owó ni òun náà fẹ́ gbìyànjú láti yá ṣe àwọn nǹkan kan ní ìpínlẹ̀ rẹ̀. Gómìnà yẹn dá lóhùn wípé ẹ wò ó, ẹ lè mọ̀ nípa ti ọ̀rọ̀ owó níná dáadáa, ó ṣeé ṣe kí má mọ̀ nípa ti ọ̀rọ̀ ìṣèjọba o ní ìpínlẹ̀ yìí. Ó ní ojúṣe òun ni láti mú ìlọsíwájú bá ìpínlẹ̀ Abia, òun yóò sì ṣe àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú àwọn nǹkan tó bá wà ní ilẹ̀ náà ní wípé òun ò lè ṣe kí ni, òun ò lè para òun. Gẹ́gẹ́ bí Alex Otti ti ṣe wá sọ di mímọ̀ wípé tẹ́ bá wò ó, ẹ rí wípé à ń sanwó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, à ń fún wọn lówó wọn náà, gbogbo àwọn nǹkan wọ̀nyí la fi ń ṣe kí ni, la fi ń sọ wípé à ń ṣe dáadáa fún àwọn ará ìlú. Inú àpò ìṣúra kan náà la sì ti mọ. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ṣe rí ọdún 2 tí ó kù nínú ìṣèjọba mi yìí, màá rí pé mo ṣe àtúnṣe sí gbogbo àwọn nǹkan tó yẹ kí n ṣe àtúnṣe sí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tó bá gbà mí kí n lọ yáwó láti ṣe àtúnṣe tó lọ́rìn sí ìpínlẹ̀ Abia, màá ṣe bẹ́ẹ̀, màá lọ yáwó. Eléyìí ni gómìnà Alex Otti fi ń sọ ọ́ di mímọ̀ fún àwọn ènìyàn àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí yẹn rọ̀ ọ́ wípé ẹ lọ yáwó láti lè ṣe àwọn àkànṣe iṣẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà kó tún lè bu iyì kún wa ní ìpínlẹ̀ yìí. Níbẹ̀ ni gómìnà yẹn ti wá sọ̀rọ̀ yẹn gangan wípé ẹ wò ó, àsìkò tí ì tó, tásìkò bá tó láti lọ yáwó, màá yáwó, tí n bá nílò rẹ̀ màá yáwó sẹ̀ láti ṣe gbogbo àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Abia. Bákan náà ni ẹni yìí tún gbóríyìn fún Kalu Uzor Kalu wípé ó ṣe dáadáa fún òun lásìkò tí òun wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ náà. Ẹ fẹ́ kà á lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí inú ìwé ìròyìn Vanguard níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ ní pé olórí àwọn ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ló ti fi hàn wípé ẹ wò ó, ṣe rí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, wọ́n dúnkokò mọ́ òun ni o láti máa sọ àwọn nǹkan tí ò yẹ kí òun sọ nígbà tí wọ́n fi ọwọ́ òfin gbé òun ní ọdún 2015. Nnamdi Kanu òun ló sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí lẹ́yìn tí wọ́n tún pèsè ẹlẹ́rìí ẹlẹ́ẹ̀kẹta wá sí ilé ẹjọ́. Ẹlẹ́rìí ẹlẹ́ẹ̀kẹta yìí ni ó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ bíi ti àwọn ẹlẹ́rìí méjì tí wọ́n kọ́kọ́ mú wá tí wọ́n pè ní AAABBB, níbi tí wọ́n ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé ẹ wò ó, iye lára iṣẹ́ ìwádìí tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe lórí Nnamdi Kanu ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ń jáde o. Gẹ́gẹ́ bí Nnamdi Kanu ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, tó bá jẹ́ pé ẹ ti wo fọ́nrán mi nínú fọ́nrán tí mo sọ yẹn, èyí tí mo tún fẹ́ tún sọ báyìí ni wípé àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n dúnkokò mọ́ mi ní o láti sọ àwọn nǹkan kan èyí tí kò wù mí láti sọ. Gẹ́gẹ́ bí Nnamdi Kanu ṣe ti sọ di mímọ̀ nígbà tí ó fi ẹnu sọ àwọn nǹkan tí ojú rẹ̀ rí lọ́dọ̀ àwọn àjọ EFCC. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò, ilé ẹjọ́ iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọn ò jẹ́ kí Nnamdi Kanu kó rí agbẹjọ́rò rẹ̀, kódà wọ́n tún dúnkokò láti má gba onídùúró rẹ̀, kódà wọ́n tún fún láàyè láti máa gba atẹ́gùn ojoojúmọ́ pẹ̀lú bí ètò ìlera rẹ̀ ṣe rí. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe James Ọmọ́tọ̀ṣọ́ ti ṣe pa láṣẹ wípé níbi tí ọ̀rọ̀ dédò Yìí àwọn yóò máa gbé ọ̀rọ̀ náà yẹ̀wò láti mọ ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. Gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ṣe ti wá rọ ilé ẹjọ́ tó sì sọ̀rọ̀ sókè wípé ẹ wò ó, wọ́n dúnkokò mọ́ mi ní o, gbogbo ọ̀rọ̀ tí mo sọ ní ìgbà náà wọ́n tì mí láti sọ ni o, kì í ṣe pé ó wù mí láti sọ. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ èyí tí Nnamdi Kanu tí ó ń sọ ní apá abẹ̀yẹn. Ó dá o, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. WAEC ni wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde látàrí ìṣẹ̀lẹ̀ kan èyí tó mú kí àwọn akẹ́kọ̀ọ́ máa ké gbàjarè wípé àá pépà wa, ètò ìdánwò wa ó ṣe jẹ́ ọwọ́ alẹ́ ńlẹ̀ fi sí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí irú eléyìí ti ṣe wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Benue, Ọ̀ṣun àti àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ohun tí ó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ WAEC English language ni àwọn kọ nínú òkùnkùn tí àwọn sì pẹ́ kí àwọn tó dé ibùdó ìdánwò náà látàrí ohun tí àwọn kò mọ ìdí rẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, agbẹnusọ fún àjọ WAEC Mọ́yọ̀sọ́lá Adésínà ló ti wá fi ohùn léde o wípé ẹ wò ó, àmọ̀ọ́mọ̀ ṣe nǹkan wọ̀nyí ni o, torí ọ̀rọ̀ ètò ààbò tí a fẹ́ jẹ́ kó múnádóko lórí ọ̀rọ̀ ètò ìdánwò yìí, a kò fẹ́ jẹ́ kó fi ojú léde ṣáájú ọjọ́ tí ètò ìdánwò máa wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé kì í ṣe ohun tí ó burú púpọ̀, ṣùgbọ́n àti rí àṣeyọrí eléyìí ṣe nípa ti ohun tó ṣẹlẹ̀ wípé àwọn tí ọ̀rọ̀ náà kàn kí wọ́n má bínú o, kí wọ́n sì jẹ èbùrẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń sọ di mímọ̀ wípé àwọn náà mọ pàtàkì àkókò nípa ti ètò ìdánwò, ṣùgbọ́n eléyìí kí la fẹ́ ṣe sí, a fẹ́ jẹ́ kí ìwà òtítọ́ wa àti àwọn nǹkan mìíràn kò múnádóko la ṣe ṣe gbogbo ẹ̀. Àjọ WAEC wọ́n ti jáde o, wọ́n sì ti tan ìmọ́lẹ̀ sí ohun tí ó fà á tí ó fi di wípé ètò ìdánwò WAEC ó di ohun tí ó ń wáyé ní alẹ́ àná òde yìí. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Fúlàní tí wọ́n tuntun fi ohùn léde, ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Àwọn olórí ìlú ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti fi ọjọ́ ìgbédeke 14 léde fún àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí láti fi àgbègbè wọn sílẹ̀, pàápàá jùlọ níbi oko wọn. Tí wọ́n bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀, wọn yóò jẹ iyán wọn níṣu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìpinnu yìí ni ó wáyé níbi ìpàdé àwọn lọ́balọ́ba tó wáyé ní ìpínlẹ̀ Benue, níbi tí wọ́n ti rí àwọn oríṣiríṣi ọba aládé lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Níbẹ̀ ni wọ́n ti kéde rẹ̀ wípé ẹ wo ibi tí ọ̀rọ̀ dé dòye, alùbàtà kan kì í dárin. Níbi tí ọ̀rọ̀ wá dé lásìkò yìí, ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí ó ti sú wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ìpalára fún àwọn èrè oko wa àti àwọn èèyàn wa tí wọ́n pa lọ́nà àìtọ́. Eléyìí ni wọ́n fi rọ gómìnà ìyá Àlíyà ní pé kó gbìyànjú ní ìgbà kejì rẹ̀, ní ìsàmìsí ọdún kejì rẹ̀ ní ipò gómìnà, kó ṣe gbogbo ohun tí àwọn ń béèrè fún yìí. Gẹ́gẹ́ bí àwọn ọba aládé yìí ti ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, kàkà kó sọ̀ lára ọmọ ìyá àjẹ́ àwọn Fúlàní yìí, níṣe ni wọ́n fi gbogbo ọmọ wọn bímọ obìnrin sí ni o, nípa ti ìpakúpa, dídá ẹran jẹ sínú oko wa láti máa bà èrè oko wa jẹ́. Eléyìí a ò lè fi ààyè gbà mọ́, a lè lajú wálẹ̀ kí tàlùbọ́ kó wọ gbogbo eléyìí mọ́ ni àwọn ọba aládé yìí fi wá fi ohùn léde wípé ẹ wò ó, a fún yín ní ọjọ́ ìgbédeke 14 kẹ́ fi fi agbègbè wa sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ẹ máa jẹ iyán yín níṣu ni o, wípé ó ti tó gẹ́ o, gbogbo àwọn nǹkan wọ̀nyí a ò fẹ́ mọ́ ní agbègbè wa. Ẹ wò ó, àwọn ọba aládé yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní di ìparí oṣù tí a wà yìí ní kẹ́ fi fi gbogbo agbègbè oko wa sílẹ̀, ẹ̀yin Fúlàní àti àwọn ẹran yín, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn tí wọ́n fi léde. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post, kẹ́ ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ eléyìí di mímọ̀ fún yín ní pé.
Ó lágbára púpọ̀ o. Wọ́n ní ọwọ́ ti bá olùkọ́ kan ní ìpínlẹ̀ Èkó, ẹni ọdún 25, Chukwunonso Okafor. Òun ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n gbére o, wípé ó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọ ọdún 3 ni ó ṣe fún wọn, ní pé ó ń bá lájọṣepọ̀ lọ́nà àìtọ́, ó tún ń ṣe bẹ́ẹ̀, ó ń mú ọmú ọmọ kékeré. Eléyìí ló di wípé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Wọ́n ní àti ọdún 2022 ní eléyìí ti ṣẹlẹ̀ o ní ìlú Ìkọ̀tún, kí wọ́n tó di wípé wọ́n gbé lọ sí ilé ẹjọ́ kan tó ń rí sí ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́. Wọ́n ní àná òde yìí ni wọ́n fi ìdí ìdájọ́ rẹ̀ múlẹ̀ o, nígbà tí wọ́n fi ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kọ́ lọ́rùn wípé pẹ̀lú èyí tí ó ṣe yìí, ilé ẹjọ́ yìí wò ṣùṣùn, wọ́n sì sọ ẹ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n tún gbé wá sí ilé ẹjọ́ ní àná. Wọ́n ní lára rẹ̀ ní èyí tí wọ́n dá fún arákùnrin yìí wípé báwo ló ṣe máa bọ́ ọmọ ọdún 3 ṣe nǹkan tí kò tọ̀nà. Wọ́n ní eléyìí wàá máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá wò wá láàbì yìí, torí ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ yìí ó fi hàn dájúdájú pé ó jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹ wò ó, wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún o pẹ̀lú iṣẹ́ àṣekára nítorí ó ṣe ohun tí ò tọ̀nà pẹ̀lú ọmọ kékeré ẹni ọdún 3. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn The Punch, níbẹ̀ lẹ́ọ̀ ti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá ẹ jẹ́ máa fi eléyìí ṣe lọ ní ti àárọ̀ òní. Kọ́lọ́run ṣàánú wa ní o lọ́wọ́ àwọn èèyàn tí Ọlọ́run rán tí wọ́n ránra wọn, àbí kí ni ká ti pe léyìí. Wọ́n ní ìmáàmù olórí ẹ̀sìn Islam kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kabiru Ibrahim ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti dájọ́ ikú fún nípa yíyẹgi fún tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé arákùnrin yìí ló ṣekú pa ẹnìkan tó bá ìrànlọ́wọ́ wá sí ọ̀dọ̀ rẹ̀, ìyẹn Lukman Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní Ibrahim yìí ní ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Ìwó ni wọ́n ti fi ẹ̀sùn kàn án lóríṣiríṣi. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn án ní ìwà ìpànìyàn àti àwọn nǹkan mìíràn. Adájọ́ Lateef Adégòkè tó jókòó ti ẹjọ́ náà ló sọ dímọ̀ pé ẹ wò ó, ẹjọ́ eléyìí ó ti kọjá ohun tá a tún lè máa pẹ́ ní orí rẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe rí olórí ẹ̀sìn Islam yìí, ìyẹn ìmáàmù, gẹ́gẹ́ bí wọ́n ṣe rí pé ó jẹ̀bi ẹ̀sùn yìí ló fi di wípé wọ́n ṣe ìdájọ́ yìí fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n kọ́kọ́ rán lọ sí ẹ̀wọ̀n ọdún 7 látàrí wípé ó ṣe àwọn nǹkan wọ̀nyí, kó tó di wípé wọ́n tún bá sún síwájú wípé kí wọ́n lọ yẹgi fún ní títí ẹ̀mí yóò fi bọ́ ní ara rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ náà léde fún àwọn èèyàn ní àtìgbọ́ wípé ẹ̀rí Adeleke tí ẹni tí ń ṣe ìmáàmù yìí tí ó ṣe ikú pa, òun ni ó fi tó Ibrahim létí nípò òun gbìyànjú láti ra ilẹ̀ tí ẹni tí ń ṣe ìmáàmù yìí sì sọ fún òun pé kóun lọ mú owó náà wá láti ṣe àdúrà mọ́jú fún òun kó tó lọ sanwó fún ẹni tó fẹ́ ra ilẹ̀ lọ́wọ́ rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n mọ̀lẹ́bí olóògbé náà ló sọ dímọ̀ pé láti ìgbà náà ni Adeleke yìí ti di àwátì o tí wọn kò rí mọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n gùn lé iṣẹ́ ìwádìí ni wọ́n fi rí wípé Ibrahim yìí òun ni ó ṣekú pa ẹni tí ń ṣe Adeleke yìí nígbà tó wá sọ́dọ̀ rẹ̀ fún ìrànlọ́wọ́ àdúrà. Báyìí ni wọ́n ṣe bá ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ o. Wọ́n ti dájọ́ ikú fún ìmáàmù o tó gba ẹ̀mí lẹ́nu ẹni tí ó wá ìrànlọ́wọ́ wá sí ọ̀dọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá a jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Títí dìgbà mìíràn, èyíkéyìí ìròyìn tẹ́ bá fẹ́ bá wa dá sí, àǹfààní ṣí sílẹ̀ láti fi èròǹgbà yín hàn lábẹ́ comment section wa. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.